ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fánábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwa kí gbogbo ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò wa Yorùbá Sunna TV tá mú wá sí etí gbọ́ yín. Ọkùnrin wa ní, obìnrin wa ní, ọmọdé wa ní, àgbàlagbà wa ní, onílé wa ní, àlejò wa ní, tẹ́ wà ní orí ìkànnì Sunna TV tí ẹ̀ ń bá wa ká lọ. À ń dúpẹ́ fún kálukú lórí ìgbìyànjú èyí tí àwa ń ná, tó ṣe yí pé àwọn tí wọ́n ń ná èyí tó jù bẹ́ẹ̀ lọ, àwọn ló yẹ ká kọ́kọ́ kí, kọ́lọ́n bá wa kí wọn.
Àmín.
Àwọn ló yẹ ká kọ́kọ́ dúpẹ́ fún, kọ́lọ́n bá wa dúpẹ́ fún wọn.
Àmín.
Torí pé káwa ó máa wá sórí ìkànnì, ká máa wí, kẹ́yìn náà máa jókòó, kẹ́ máa gbọ́ wa, kẹ́ máa wò wá. Àwọn kan lọ́lọ́run lò. Àwọn tọ́lọ́run lò yìí, àwọn ni Alhaji Abdulrazak àti àwọn Alhaji wa Musa àti àwọn Alhaji wa Yakub, tí gbogbo wọn ń jẹ́ ọmọ bàbá kan náà tí wọ́n ń ṣe olóògbé bàbá wa Alhaji Seifu Àríkọ́ṣe. Ọlọ́run kó bá wa kẹ́ bàbá wọn.
Àmín.
Ọlọ́run kó bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run kó bá wa gbàbọ́ wọn.
Àmín.
Gbogbo ẹ̀yìn wọn tí wọ́n fi sílẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn tá a kà kalẹ̀ yín, tó fi dórí tiwa náà, tó fi wá dórí àwọn tí wọ́n ń ṣe alákòóso ètò ọ̀hún, látòrí Sheikh Doctor tí wọ́n jẹ́ ní pàtàkì Abdulrahim Shitu Sani àti pòfẹ́sọ̀ wa Sheikh Alprofessor Abdulwasin Idris Akànní, tó fi wá mọ́ gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ilẹ̀ agbára àti àwa náà tẹ̀ ń wò lórí ìkànnì Sunna TV, àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, àtẹ̀yin náà tá a jọ ń wòra wa, tá a jọ ń gbọ́ra wa, gbogbo ẹ̀ Ọlọ́run kó bá wa fi iṣẹ́ wa sínú òṣùwọ̀n ṣẹ́ẹ́rẹ́.
Àmín.
Àwọn ẹni tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa gbàbọ́ wọn.
Àmín.
Àwa tá ń bẹ láyé, Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ètò wa tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí, òun náà ni ìṣojú méjì. Má dún bí kan, ìwọ ní, ìwọ lọ́hùn, ìwọ níwájú, ìwọ lẹ́yìn, ìwọ nìkan náà ni òṣòrun wájú pọ̀ mọ́ ti pakọ́ tá à ń pè ní mùnàfíkì. Èèyàn ò ní máa ṣe nǹkan kan kí wọ́n tó pè lórúkọ kan, àfi kó máa ṣe tí orúkọ yẹn ó fi lẹ̀ mọ́ lára tí ń jẹ́ nífàákù. Ànífàákù òun la fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ọ̀nà tí ń gbà wáyé níjọ̀hún àná, bó ti wá sọra ẹ̀dì lénìí, báwo ló ti rí níjọ̀hún àná àti báwo ló ti rí lénìí, kí wàá léwu tí ń bẹ ń bẹ fẹ́ni tí ń ṣe é, torí ẹnìkan ò ní í ṣe dáadáa yóò kẹsàn dáadáa, ẹnìkan ò ní í ṣàìdá yóò kẹsàn àìdá náà ni. Ẹ kì í lọ fẹ́ni tí ń ṣèkà kó fi kà sílẹ̀ o.
Kà sílẹ̀ o.
Rere ni ó máa ṣe, má ṣe ṣàìdá.
Má ṣe ṣàìdá.
Bó ti wù kó pẹ́ tó, yóò padà jábọ̀ o. Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Àlá ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Ìwọ tó ń da wájú rú,
Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
tó ń da ẹ̀yìn rú. Ìwọ lẹni wọn lọ́hùn, ìwọ lẹni wọn ní, àmọ́ bí tá a fẹ́ ṣe ẹ mọ́. Ìkan tí ó gbé òsì o ká lè máa ṣọ́ra. Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Bẹ́ẹ̀ni, ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra. Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Ìwọ ṣèyí sọ̀hún, ṣe bí sọ̀dọ̀ wọn lọ́hùn, ìwọ nìkan náà ni. Ewu tí ń bẹ ń bẹ òun ni pé tó bá yá àwọn ẹni tọ̀hún, wọ́n máa wò ẹ́ pé n ti ń bọ̀ o, ẹ ṣọ́ra fún o. Àwọn tí náà tó kú lọ́dọ̀ wọn, ó ti lọ sọ́dọ̀ wọn lọ́hùn o. Ò ní jẹ́ ní tọ̀hún, ò ní jẹ́ ní tìyín, torí pé kí ni ìwà tó ń hù, ìwà ìzìhárù mọ́ laysa fi dáhìlì, ìzìhárù mọ́ aliziharu fil kharij mọ́ laysa fi dáhìlì. Kó máa ṣe nǹkan kan níta gbangba tó ṣe pé tó bá dé kọ̀rọ̀ ọ̀tọ̀ ni tó ń ṣe, tó bá dé ìta gba, tó bá dé kọ̀rọ̀ ọ̀tọ̀ níwà tó ń hù, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó sọ nínú ilé, tó bá dé ta ọ̀tọ̀ lọ̀rọ̀ tó tún sọ. Ìwọ nìkan náà ni tán bá ní, ah, ibi wọ́n ló sọ báyìí, ah, ẹ gbọ́ mi yé ni, ọ̀tọ̀ ni tí mo gbà lérò.
كإظهار الإسلام والخير.
Òun ni ẹlòmíì ẹ rí i pé yóò máa ní òun súfì lòun, tó bá dàrin àwọn sálàfí yóò pé sálàfí lòun, ṣé bí ìsìláàmù kan náà gbogbo ẹ̀. Dúró lójú kan kó fọwọ́dì kan mú pé sálàfí ni mí, súnní ni mí, súfì ni mí. Kò sí kankan tí èèyàn pera ẹ̀ ní gbogbo ń tá a wí tó bá ti dúnnú mọ́ tírà Ọlọ́run tí ń ṣe alkitab wa sunna. A sọ àwọn mutasalifu tí wọ́n pera wọn sálàfí, a sọ àwọn oní súfèsúfè tí wọ́n pera wọn ní súfì, a sọ àwọn súnásúná tí wọ́n pe ara wọn lóní súnà. Àwọn tó bá jó ní súnà gangan, àwọn tó bá jó sálàfí gangan, àwọn tó bá jẹ́ súfì gangan, kò sẹ́ni kankan wọn tí yóò yapa tírà Ọlọ́run ọba àtọ̀rọ̀ ànábì wa Muhammad.
كإظهار الإسلام والخير.
Ẹni tí ń fojú hàn ipe mùsùlùmí òdodo lòun, tó bá dọ́dọ̀ àwọn mùsùlùmí yóò ṣe dáadáa, tó bá dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe yóò tún ṣe dáadáa lọ́dọ̀ wọn. Yóò máa wá pé ẹ̀sìn kan ò pé ká má ṣòro ilé wa, àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o.
Àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ò pé òye, ẹ̀sìn kan ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé wa o.
Àlá àwa ó ṣòro ilé wa o.
Tó bá dọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe,
Àwa ó ṣòro ilé wa o.
Òun la bọ̀ rẹ̀.
Àwa ó ṣòro ilé wa o.
Òun ni bàbá àṣàlẹ̀. Òun ni mọ́gàjì.
Àwa ó ṣòro ilé wa o.
Òun kan náà lẹ́tùn rí mọ́ṣáláṣí.
Ẹ̀sìn kan ò
Ààwẹ̀ ti dé, ẹ jẹ́ á gbààwẹ̀.
Òye.
Ìjọ Jímọ̀ ti dé, ẹ jẹ́ á lọ Jímọ̀. Ìjọ ọdún, aṣọdún.
Àwa ó ṣòro ilé wa o.
Ẹ̀sìn kan ò pé ká má ṣe ti ìbílẹ̀, ẹ̀sìn kan ò pé ká má ṣe ti ilé wa ń pé tí wọ́n bí wa sínú ẹ̀. Àṣedànù ló ń ṣe o. Udkhulu fi sílmi káfátàn, òun ló jẹ́ kọ́ lọ́sọ pé udkhulu fi sílmi káfátàn. Tó bá mọ̀ pé ó ṣe Islam, sílímù tọ́lọ́run wí ń bẹ̀ yẹn, ìyẹn ni pé udkhulu fil islami káfátàn, lọ sọ pé ka ìzìhárì ìsìlámì Udkhulu fi sílmi káfátàn, wọnú ẹ̀sìn tán pátápátá, tẹ̀mítẹ̀mí, taratara.
Ìsìlámì wal khayri.
Wala tattabi'u khutuwati Shaitan, ẹ má tẹ̀lé àwọn ìgbésẹ̀ tẹ́sù tí ń là kalẹ̀ fún yín. Ìlànà èṣù ni pé ẹ kò fi kan ṣọlọ́ya, kò fi kan ṣọlọ́ṣun, kò fi kan ṣe olóró, kò fi kan ṣe léégún, kò fi kan ṣe tìgúnnukó, kò fi kan ṣe ti ìṣẹ̀ṣe. Udkhulu fi silmi kafatan wala tattabi'u khutuwati Shaitan inna shaitana lakum aduwwun mubin. Wa ibtanil kufri.
Wa sharri.
Òun fi Ìsìláàmù hàn, ibo la fẹ́ kà ẹ́ sí? Òun fi dáadáa hàn, ibo la fẹ́ ṣe ẹ mọ́? Ìwọ kan náà là ń bá ẹ níbi kèfèrí, là ń bá ẹ níbi ìwà Abú. Ìwọ kan náà ní lọ́sàn-án ló jẹ́ èèyàn rẹ̀, tó bá di lóru ni wọ́n da àfa ẹni tí wọ́n ti mọ̀ ní ọ̀sán pé ẹni báyìí báyìí ni, ní ó bá di òru ni wọ́n bá ní dá ọmọ mọ́, ló ti di nǹkan míì, ó ti gbé nǹkan míì wọ̀ lóru. Ni wọ́n sọ yìí pé wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń fapá ewúrẹ́ jiyàn. Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń fi tán àgùntàn jọ́ka. Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń gan ọmọ ènìyàn, ó ń gẹṣin lọ́sàn-án, ó ń gan ọmọ ènìyàn lóru. Wọ́n ń pè wèrè ní ládùúgbò, wọ́n ń pè wèrè ní ntí ẹ filẹ̀ pé òun sì ní ń bá wọn jí àwọn èèyàn gbé, òun ní ń fún wọn ní information tí ń lọ ládùúgbò. Ẹ̀yin sì ń wòye pé wèrè àdúgbò ni, kò mọ nǹkan kan.
Wa ibtanil kufri wa sharri.
N tí ń bẹ nínú ẹ̀, n tí ń bẹ nínú ẹ̀, jẹ́ bá rí i lọ́sàn-án, kódà ó tún lè mú tẹ̀sùbá dání, ẹ̀ mọ̀ pé mọ̀jìzúbù ni, ẹ̀mí ní ń lò ó, kì í sì ṣe wèrè, kò já sábà nǹkan kan. Iṣẹ́ ẹbú tó fẹ́ ṣe ló jẹ́ kó disguise, kó paradà bí ẹni póhùn èyí ṣe ẹni ibi, kì í ṣe ẹni ibú, ẹni ibú, ẹni ibi ni. Wọ̀ ìbùtọ́ nílé kúfúrí.
Wa sharri.
Torí iṣẹ́ ẹbí tó fẹ́ ṣe yẹn, ìjẹ́kèfèrí, ìjóníṣẹ́ ẹbú, kò gbọ́dọ̀ gbé hàn, àfi kó fi pamọ́ sínú. Yóò wá gbé Ìsìláàmù hàn sí gbogbo àwọn èèyàn pé ah, mùsùlùmí dáadáa sí ni. Yóò gbé khairu hàn àwọn èèyàn pé ẹni rẹ̀ sí ni. Wọ́n máa wá fojú yẹn wò lọ́sàn-án. Ńgbò bá di lóru àbó ti di kọ̀kọ̀ tí ì ṣe gbangba mọ́ ni yóò bá yíra padà, ni yóò bá di nǹkan míì.
Wa huwa halatun mina tanaqudi bayna suluki al-fardi zahiri.
Èwo la fẹ́ ṣe ẹ mọ́ ń bẹ̀? Halatun mina tanaqudi.
Tanaqudi.
Ìṣesí ni tó ṣe kó takora wọn, àmọ́ bí tá a fẹ́ ṣí ẹ mọ́.
Bayna suluki
Ìwọ ló ń yìn wá lójú wa, ńgbò bá dẹ́yìn àìdá wa ló máa lọ sọ. Haisu yatazaharu bi akhlaqin aw mabadi'a la yaltazimu biha fi'liyan. Yóò máa hùwà, yóò máa ṣèṣe sí tó ṣe pé ìwà tí ń hù yẹn, ìṣesí tí ń ṣe yẹn, kì í ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà níbòmíì níṣe sí ní ìwà ẹ̀.
Bihadafi tamalluki.
Bí adáfi tamalluki, òun náà fi sọ nípa pé ìdọ̀bálẹ̀ kọ́ ní ìwà. Béèyàn bá dọ̀bálẹ̀ ń dé mọ́wùlẹ̀ dọ̀bálẹ̀ kí mi lóòrò náà. Ẹ mọ̀ pé àwa kan wọ́n fẹ́ kíyàn, wọ́n sì fìlà. Ẹni tó dọ̀bálẹ̀ sókè ẹ̀ dọ̀bálẹ̀.
Allah.
Ẹni tó ṣí fìlà ṣó ṣí ọkàn.
Allah.
Fìlà ṣíṣí sì ní àwọn Faransé Tí wọ́n ṣe ìmúlò àwọn ilẹ̀ Faransé, ilẹ̀ Áfíríkà, àṣà tí wọ́n ní kí wọ́n ṣí fìlà fáwọn olórí wọn. Àwọn ẹlẹ́sìn tí wọ́n gba kínní Senegal, Mali, Niger àtàwọn ìlú mẹ́ẹ̀, wọ́n kọ́ ṣe kínní yìí pé ká ṣí fìlà fẹ́ni a bá fi ọ̀wọ̀ fún. La bá sọ ọ́ di pé tá a bá wà níwájú àgbàlagbà tá a fi ìwọ̀ àfáà fún, ká ṣí fìlà fóun náà. Inú ẹ̀sìn kọ́ ló ti wá, ọ̀dọ̀ àwọn tó ti wá nípìnlẹ̀ nìyẹn. Ṣé gbogbo ẹni tó ṣí fìlà fún ẹ, tó ń kí ẹ, ló ṣí ọkàn náà fún ẹ?
بهدف التملك.
Bí adáfi tamaluki, àbí ń gẹ̀rẹ́ sí ẹ, ó ń gẹ̀rẹ́ sí ẹ, ó ń pọ́n ní pípọ́n tó yẹ pé tó bá dé kọ̀rọ̀ kò ní pọ́n bẹ́ẹ̀. Àwòtá kíkí mọ́sọ́lì ṣàṣìyà.
شخصية.
Àbó ń fi ìyẹn ṣe nǹkan àǹfààní tó yẹ pé ẹ̀sà jẹ́ ń ṣe bẹ́ẹ̀ fún n tí ń bẹ nínú ẹ̀ ní pé ó ń ṣí fìlà fún ọ, ó ń ṣe kúbẹ́kúbẹ́ ń lọlẹ̀ ní tí sì ń bẹ nínú ẹ̀mí ẹ̀ ní ẹjẹ́ àpèwèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ arọ́nà lọ. Iṣẹ́ mùnáfìkì ni.
الله.
Aza sùlùkì, ìwà ike èèyàn máa ṣe báyìí, min àkíbá ìrọ̀zá ilẹ̀ àkàlàkíyàtì zẹ̀mímà, nínú àwọn ìwà tó burú fọ́mọ ènìyàn ni.
من كل جهة.
Níbi gbogbo yí ohun ká ti rí, ìbá àjọ lórí ni, ìbá àjẹlẹ́mu ni, ìbá àjẹ́ àfáà ni, ìbá àjọmọ kéwù ni, ìbá àjẹ́ lèmọ́mù ni, ìbá àjẹ́ màmúmù ni, ìbá àjọkọ ni, ìbá àjẹ́ ìyàwó ni, ìbá àjẹ́ bàbá ni, ìbá àjọmọ ni, ìbá àjẹ́gbọ́n ni, ìbá àjábúrò ni, gbogbo ibi yìí òun kó ti lè máa jáde, ntí ò dá ò dá.
من كل جهة. إذ يمثل هذا السلوك.
Wọ́n ní ntí ò dá ò dá, ntí ò dá ò lórúkọ méjì, ntí ò dá ò dá náà ni. Yumasilu haza suluke afatan akhlaqiya, irú wà báyìí afatan àléébù ni,
أخلاقية.
Aburú ni tó jẹ́ ti ìhùwàsí lọ́mọ ènìyàn tó sáàyè fi tafakuki nà sí ìjìmáyé. Ìmọ̀ ń dàlúrú ni, ìmọ̀ ń dàwùjọ rú ni, ìmọ̀ ń dẹbí rú ni. Torí pé ń gbò bá gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí tó gbé lọ sọ fún wọn, sọ fẹ́lẹ̀ yìí, ó gbọ́rọ̀ tọ̀hún, ó wá sọ fẹ́lẹ̀ yìí, láti ibẹ̀ ó bá da àwùjọ rú, ó bá da àwọn méjì tí wọ́n jẹ́ aláṣepọ̀ ara wọn. Ẹlòmíì Ọlọ́run dá a mọ́ bẹ́ẹ̀ ni kó máa ṣe ní fák. Ẹlòmíì kò mọ nǹkan wò ní ọ̀kan báyìí kó wò ó, àfi kó máa fojú ẹ̀gbẹ́ báyìí, kó máa fi báyìí. Ẹni tó bá ti ń ṣe orúkọ ẹ tètè mọ kìlọ̀ fún. Tó bá jẹ́ ọmọdé ni pé má máa fojú wo ẹ̀gbẹ́ mọ́ yíjú, mùnáfìkì ni máa ń fẹ́, kò gbọ́dọ̀ bá ọ dàgbà bẹ́ẹ̀.
وانهيار القيم.
Wọ́n ní hiyari lè kíyàmì àti ìdáwó wọ̀ntìṣàrí lè fasáàdì, léyìí tó ṣe yí pé ì máa ń jẹ́ kí àìda aburú kó gbalẹ̀ ni. Torí ẹni tí ń bá ń ṣe tí ẹ bá tètè ka lọ́wọ́rọ́, irú wọn là Nábì Muhammad sallallahu alayhi wa sallam tó ní takhus fawqa yadayhi, ẹni tí ń ṣaburú ẹgbàá lọ́wọ́ mú, unsur akhaka zaliman aw mazluma. Ọmọ ìyá rẹ, ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́, aládùúgbò rẹ, ẹbí rẹ, alájọgbé rẹ tí ń ṣe tí ò da, ẹgbàá lọ́wọ́ mú, ẹ má jẹ́ orí ṣe, nítorí tí ń ṣe ìṣe alábòsí ni. Unsur akhaka zaliman aw mazluma, abẹ́ni tí wọ́n ń ṣe é fún, ẹgbóhun náà lọ́wọ́ mú. Àwọn sábẹ́ wà wò pa pé haza nansuruhu zaliman, eléyìí ó ń ṣàbòsí, ṣojú sọ̀hún, ṣèyí sọ̀hún, ṣojú méjì, ìwà tí ò dáa ni ó ń ṣe. Ó ní ká gba lọ́wọ́ mú agbọ́. Wa kayfa nansuruhu zaliman, ẹni tí wọ́n ń ṣe fún ló ní kí káràn lọ́wọ́ yìí, ẹni tí ń ṣe òun náà ní káràn òun náà lọ́wọ́. Báwo ni? Ànábì ní ta'khuzu fawqa yadayhi.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí bá ń ṣojú méjì, tẹ́ ẹni pé ń ṣojú méjì, ẹ pé wá fọwọ́ mú bì kan. Tó bá mọ̀ pọ́hùn ló fẹ́ ṣe, dúó lọ́hùn, ká mọ̀ pọ́hùn ló fẹ́ ṣe. Tó bá mọ̀ pé bí ló fẹ́ ṣe, dúó ń bí, ká mọ̀ pé ibi ló fẹ́ ṣe. Èwo ní ṣọ̀túnṣòsì mọ́ bàbí kan jẹ́, ó padà bá gbogbo ẹ̀jẹ̀ náà ni.
Allahu akbar.
Li'annahu min akhtari amradil qulub, kéèyàn máa ṣojú méjì, wọn níbi tí wọ́n fẹ́ ṣí ẹ mọ́, wọn níbi tí wọ́n fẹ́ tò ẹ́ sí, wọn níbi tí wọ́n fẹ́ dábàá ẹ pé ẹni báyìí, ẹni báyìí ni, ẹni báyìí ni ẹ lọ́dọ̀ àwọn ẹni báyìí, ìwọ náà ni lọ́wọ́ náà ni níhìn.
Nínú àrùn ọkàn, nínú àwọn àrùn ẹ̀mí tó ṣe pé ẹ gbọ́dọ̀ bọ́mọ lú ẹ̀bí ń bẹ̀, ó sì ní ipa burú tí máa dá sáwùjọ. Ẹni tí ń bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fàyè bẹ́ẹ̀ gbà á, kílẹ̀ ó gbà á láàyè kí kó máa wá, kó máa kẹ̀, kó máa fẹ̀. Haisu yankọ́libul munafikuna bayna sufuf sa'ina bil fasadi wal fitina.
والفتنة.
Torí pé a padà gbà wọ́n láàyè kí wọ́n máa gbé sùmọ̀mí, kí wọ́n máa dá fìtínà lẹ̀. Irú wọn gangan làdíìsì ń bá wípé àlìfìtínà tún na ìmọ̀tún la'anallahu mana ayqadhaha. Fìtínà sùn jẹ́jẹ́ ni. Mùnáfìkì àwọn ni máa lọ jí fìtínà, torí ń táwọn ará ọ̀hún òrò òun ni yóò gbé wá pé tó wọ́n sọ báyìí o, ń táwọn ará bí òrò yóò lọ gbé bá àwọn ará ọ̀hún. Lizalika afradal Qur'anul Karim.
مساحة واسعة للتحذير من
Ìgbà tọ́lọ́run fẹ́ kì wá ń lọ níbi ọ̀rọ̀ nífàákì, níbi ṣèyí ṣọ̀hún
والمنافقين.
Sojú méjì má bàbí kan jẹ́. Àṣìṣe ọ̀rọ̀ ni o, ṣèyí ṣọ̀hún, sojú méjì má bàbí kan jẹ́, ó bá gbogbo ẹ̀ jẹ́ ni o.
الله أكبر.
Òun ni ó máa ronú ẹ̀mí. Gbogbo ẹni tán bá ń fi ìwà mùnáfìkì ròyìn, ó kéré ó pọ̀ ni, kó wá ọ̀nà àti jìn sí, kó wá ọ̀nà àti jìnnà sí pátápátá. Òun náà ló fẹ́ da ní, òun náà ló fẹ́ da náà, yóò padà bàjẹ́ níbi gbogbo ẹ̀ náà ni, kò ní padà dá níbi kan ni. Ló fi jẹ́ pé ńgbà tó Alukur'ani tó fẹ́ sọ̀rọ̀ mùnáfìkì fún wa, tá a bá lọ wọnú Alukur'ani, kò fẹ́ sí àyà tó tẹ̀léra wọn tẹ́ ẹ̀ máa kà pé àyà ẹni, àyà èjì, àyà ìta, àyà ẹ̀rin, àyà àrún tó tẹ̀léra wọn, tó àyà tọ́lọ́run fi sọ̀rọ̀ mùnáfìkì. Kódà Ọlọ́run ò sọ̀rọ̀ kèfèrí púpọ̀ ní tẹ̀lé ń tẹ̀léra wọn bó ti sọ̀rọ̀ mùnáfìkì púpọ̀ ń tẹ̀lé ń tẹ̀léra wọn.
الله.
Ọlọ́run ní wa minan nasi.
من يقول آمنا بالله وباليوم الآخر.
Ọlọ́run ní Nínú àwọn ènìyàn.
من يقول آمنا بالله
Tí ó máa sọ pé ah, tọ́lọ́run náà là ń ṣe.
وباليوم الآخر.
Aláwa gbàgbọ́ tó jọ Ọlọ́run lọ, amọ̀pọ́jọ́ kẹyìn ń bẹ, yóò máa sọ jáde lẹ́nu, yóò máa wí wabil yawmil akhir wa ma hum bimu'minin. In tí wọ́n wí jáde lẹ́nu yẹn kò sínú ọkàn wọn, kò sínú ẹ̀mí wọn.
يخادعون الله.
Nínú gbàgbọ́ wọn, nínú ìran kan wọn, nínú ẹ̀mí wọn, yukhadi'una Allah, á rí i pé fíìlì khada'a, fíìlì àjọ ń ṣe, wọ́n ń rò pé àwọn àtọlọ́hun àwọn jọ ń ní ìjọ máa tanra wọn, àwọn ń tan Ọlọ́hun, àwọn yukhadi'una Allah, wọ́n rò pé àwọn ń tan Ọlọ́hun ọba ní.
والذين آمنوا.
Àtàwọn tí wọ́n nígbàgbọ́ tí wọ́n ń ṣe tọ́lọ́hun ọba.
وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
illa Ọlọ́run ní wọn mọ̀ pẹ́ra àwọn làwọn ń tàn. Wa ma yash'urun, ó dá ayé ní. Wa ma yash'uruna fi qulubihim Fi qulubihim maradun.
مرض.
Òun ló jẹ́ ká sọ nípìnlẹ̀ pé ìwà mùnàfíkì, nífàákù, min amradil qulub, kò síbi tí àrùn yẹn ti ń jáde nínú àárẹ̀ ọkàn ni. Lọ́lọ́run sọ pé fi qulubihim maradun, àárẹ̀ ń bẹ nínú ọkàn wọn, fazadahumullahu
مرضا.
Ọlọ́run náà bá tún fi kún fún wọn.
ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Làwọn azabun alim, ìyà ẹlẹ́ta eléro yóò máa bẹ fún wọn níbi tí wọ́n fi ń parọ́ fáwọn èèyàn. Tí wọ́n bá parọ́ fárọ̀ ọ̀tún, wọ́n tún wá parọ́ fáròsì. Ọ̀tọ̀ ni tí wọ́n wí níta gbangba, ọ̀tọ̀ ni tí wọ́n wí nulẹ̀. La fi sọ pé ànífàákú al-izharu fi dakhil ma laysa fil kharij, wal izharu fil kharij ma laysa fi dakhil. Wọ́n máa parọ́. Lahum azabun alimun
bima kanu yakdhibun.
Àwọn tí wọ́n bá wá fura mọ̀ wọ́n, àbá wọn tí wọ́n mọ̀ wọ́n dáadáa, wa iza qila lahum.
La tufsidu fil ardi.
Ẹ má balẹ̀ jẹ́ n tó ti da, ẹ má tún bàá jẹ́ mọ́.
Qalu.
N tó yẹ kó tò àwọn àárín àwọn ìjọ méjì, àárín èèyàn méjì, àárín ìlú méjì, Àárín ẹbí méjì tó yẹ kó tó yẹ.
Qila lahum la tufsidu fil ardi.
Ẹ má bà kínní yìí jẹ́.
Qalu innama nahnu muslihun.
Èyí tí wọ́n sọ ni pé àtúnṣe ni, àtúnṣe ni, wàlálùkùwà wọ́n balẹ̀ jẹ́ ni.
Ala innahum humul mufsiduna.
Alá Ọlọ́run ní kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ ó, innahum humul
mufsiduna.
Àwọn tá a wí yẹn gangan, gbogbo ẹni tẹ́ bá ti rí pé ó fẹ́ da ní ìhín, ó fẹ́ da lọ́hùn, àsìdìkọ́wù làwọn eléyìí, àdáwù làwọn eléyìí, ìwọ kẹyìn náà ló fẹ́ da lọ́dọ̀ àwọn méjèèjì. Ọlọ́run ní
Ala innahum humul mufsidun.
Òbílẹ̀jẹ́ ni wọ́n. Gbogbo ohun tó wù kán pera wọn, ìbá jẹ́ nínú oníṣẹ́ ọwọ́, ìbá jẹ́ nínú oníṣẹ́ ìjọba, ìbá jẹ́ nínú oníṣẹ́ ti àwa aláàfáà, ìbá jẹ́ nínú olóṣèlú, òun nìkan bí ẹgbẹ́ ń bí. Ẹ tiẹ̀ mọ̀ pé àdánwò kan tiẹ̀ wá pọ̀ nísìn. Tẹ́gbẹ́ kan bá ti rọ́wọ́ múnú ẹgbẹ́ olóṣèlú, àwọn tẹ́gbẹ́ wọn ti fìdí rẹmi ni wọ́n bá tún wá ọgbọ́n ọgbọ́n àríkérekè, wọ́n bá tún darapọ̀ mọ́ ẹgbẹ́ mi tí ó ń rọ́wọ́ mú. Wọ́n kú òǹbí ẹgbẹ́ yìí tó fìdí rẹmi. Tẹ́gbẹ́ yìí tó fìdí rẹmi yẹn bá tún padà rọ́wọ́ mú sókè padà, wọ́n tún padà síbẹ̀.
Ala innahum humul mufsiduna.
Àwa àlú àsìkò ètò gbogbo ìgbésí ayé wa, a kó lé wọn lọ́wọ́ ń wò pé àwọn ni wọ́n ń darí ìlú, àwọn náà ni wọ́n ń ṣèyìn. Òun lẹ́rìí inú ẹgbẹ́ yìí lánàá, òun lẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ míì tó bá dọ̀la. Alá
Innahum humul mufsidun.
Ẹ lọ́mọ gbogbo àwọn tó bá ti ń ṣe bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ òṣèlú ni, nínú ọ̀rọ̀ tayé ni, nínú ọ̀rọ̀ tọ̀run ni, nínú ọ̀rọ̀ tẹ̀sìn ni, nínú ọ̀rọ̀ tẹbí ni, nínú ọ̀rọ̀ àwùjọ ni, nínú ọ̀rọ̀ tẹgbẹ́ ni. Alá
Innahum humul mufsiduna walakin la yash'uruna.
Àwọn olùbílẹ̀jẹ́ o, la yash'uruna, wọn ò ní fura mọ̀ nípa àwọn èèyàn ti gẹ̀ẹ́tì àwọn.
Wa idha qila lahum aminu.
Tán bá ní ẹ ṣe dáadáa nígbàgbọ́ òdodo
kama amana an-nasu.
Ibẹ̀ rẹ̀ àwọn èèyàn tí Ọlọ́run bá sọ pé kama amana an-nasu yẹn ni pé àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi ní ẹ́ innakum lan tasa'u an-nasa bi amwalikum. Kì í ṣe pé gbogbo èèyàn, innakum, ẹ̀yin yìí o. Ànábì ń sọ pé lan tasa'u an-nasa bí ẹ lè fi owó tẹ èèyàn tó bá jẹ́ èèyàn gidi. Fasa'uhum bí akhlaqikum, àmọ́ èèyàn tó bá jẹ́ èèyàn wọ̀ǹdọ̀rùkù, ẹ fún lówó.
Wa idha qila lahum aminu kama amana an-nas.
Òun ló máa nábì Ọlọ́run sọ pé àtúmí dúnà níbi máa lè.
Fama atani Allahu
Ṣé ẹ fowó tàn mí ni? Innakum lan tasa'u an-nasa. Tẹ bá rí Kùránì àbádìsí tó bá la ànásù mọ́lẹ̀ láwọn àyè kan, èèyàn gidi ní wí o, kì í ṣe èèyàn gbàrúfù o.
Wa idha qila lahum aminu kama amana an-nas.
Ẹ̀yin náà nígbàgbọ́ báwọn èèyàn gidi ti nígbàgbọ́.
Qalu anu'minu kama amana as-sufaha.
Wọ́n máa wá wo àwọn èèyàn yẹn láwọn èèyàn níwo bí dẹ̀dẹ̀wù rẹ̀, níbi níwo dìdìrín, níwo ọ̀dẹ̀. Wọ́n wà ní ṣé káwa nígbàgbọ́ báwọn dẹ̀dẹ̀wù rẹ̀, àwọn ọ̀dẹ̀, àwọn dìdìrín náà ṣe nígbàgbọ́ ni.
Ala innahum humu sufaha.
Ọlọ́run tó fi rẹ̀ pé àwọn ló gọ̀, ẹni tó ń rò pé kóun dá ń bí, kóun dá lọ́hùn, kóun ṣojú méjì, kóun má bàbí kan jẹ́, tó sì ń ba nǹkan jẹ́ lọ, òun gan
Innahum humu sufaha walakin la ya'lamun.
Dẹ̀dẹ̀wù rẹ̀ ni wọ́n o, dìdìrín ni wọ́n o,
Walakin la ya'lamuna.
Amukun mẹ́kọ̀ọ́ ni wọ́n o, apọ̀dà ni wọ́n o, walakin la ya'lamun, wọn mọ̀ bẹ́ẹ̀ ni o.
Wa idha laqul ladhina amanu qalu amanna.
Wọ́n bá pàdé àwọn tí wọ́n ń ṣètò Ọlọ́hun, tí wọ́n ṣe tànàbí wa Muhammad, qalu amanna, wọ́n ní ara yín náà ni, àwa náà ìkànkan náà jọ ni wá.
Qalu amanna wa idha khalaw ila shayatinihim.
Tán bá padà sọ́dọ̀ àwọn ẹ̀mí èṣù tí ń lò wọ́n àtàwọn ẹni èṣù, wa idha khalaw ila
shayatinihim.
Tán bá padà sọ́dọ̀ àwọn èṣù wọn.
Qalu inna ma'akum.
Wọ́n ní àjọ wà bákan náà ni.
Innama nahnu mustahzi'un.
Ṣé ẹ ráwọn tọ̀hún yẹn, à ń fi wọ́n wẹ̀wà ni o, à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni o.
Allahu Akbar.
Innama nahnu mustahzi'un.
Mustahzi'un.
Ọlọ́run wà lámọ́ ẹlẹ́kẹ́ni pé Allahu yastahzi'u bihim. Ẹ má fi yẹ̀yẹ́ pọ́lọ́run fi wọ́n ṣe yẹ̀yẹ́ fi wé yẹ̀yẹ́ táwọn ń fa àwọn èèyàn ṣe o. Allahu yastahzi'u Wa yamudduhum
Yastahzi'u bihim. fi tughyanihim ya'mahuna.
Ẹ kìlọ̀ fẹ́ni tí ń ṣe kà kó fi kà sílẹ̀ o.
Ó fi kà sílẹ̀ o.
Ẹ kìlọ̀ fọlójú méjì kó fojú méjì sílẹ̀ o.
Ó fi sílẹ̀.
Ẹ kìlọ̀ fẹ́ni tí ń ṣàìdá kó fà ìdá sílẹ̀ o.
Fàìdá sílẹ̀ o.
Rere ni ó máa ṣe, má ṣe ṣàìdá. Bó ti wù kó pẹ́ tó, yóò padà jábọ̀ o. Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Allah, ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra. Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Rere ní ẹ jẹ́ a ṣe, ẹ má ṣe ṣàìdá.
Ẹ máa ṣàìdá.
Rere ní ẹ jẹ́ a ṣe, ká má ṣe ṣàìdá.
Ká má ṣàìdá.
Bó ti wù kó pẹ́ tó, àìdá ó padà jábọ̀. Ìkan tí ó gbé òsìn ká lè máa ṣọ́ra.
Allah, ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra. Ìkan tí ó gbé òsì ká lè máa ṣọ́ra.
Ọlọ́run ń sọ ọ̀rọ̀ àwọn tó ṣe pé wọ́n ń ṣe ojú méjì, wọ́n ń ṣe ṣèyí ṣọ̀yìn, wọ́n ń ṣèyí, wọ́n ń ṣọ̀hún. Wọ́n máa wá lérò yìí pé táwọn bá wà lọ́dọ̀ àwọn kan tí wọ́n bá fura sí wọn, wọ́n ní àwọn mú wọn ṣeré ni. Allahu yastahzi'u bihim.
Allahu yastahzi'u bihim wa yamudduhum fi tughyanihim ya'mahun.
Ọlọ́run lọ́ wọn lára ni, Ọlọ́run dẹ wọn lákẹ́ ni. Tí ẹ bá rí ẹni tí ń ṣe irú ìwà báyìí tí Ọlọ́run ò wá ìtì í mu, àwọn èèyàn máa wá tara yìí pé ah ah, ń táwa fi rí tá a fi mọ̀ sọlọ́run ò wá rí ni kọ́lọ́run ti mú un látijọ́ yìí. Wa yamudduhum fi tughyanihim.
Fi tughyanihim.
Tí àdíìsì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti ń sọ fún wa pé inna Allaha la yumli zalim hatta iza akhasahu lam yuflitihu. Ọlọ́run mọ̀ lọ lára ànábì, Ọlọ́run mọ̀ lọ lára. Wa yamudduhum fi tughyanihim ya'mahun, torí pé kí wọ́n lè ronú pìwàdà. Àmọ́ tán bá ń rò pé àwọn gbọ́n, àwọn smart, àwọn play smartness fáwọn èèyàn, ńgbà Ọlọ́run wa iza akhasahu lam yuflitihu ulaika
alladhina ishtaraw ad-dalalata bil-huda.
Àwọn tá a wí, wọ́n ti gbé ìmọ̀nà, wọ́n ti gbé tàfírànù, wọ́n ti fi àánú ra ìmọ̀nà. Ulaika allazina ishtaraw
ad-dalalata bil-huda.
Fama rabihati tijaratuhum. Ọ̀rọ̀ mùnáfíkì Ọlọ́run ṣe ń kọ́ntínú ní sọ o. Rabihati tijaratuhum, owó ń táwọn rò pé àwọn ń ṣe yẹn, àwọn gbọ́n, àwọn ẹ̀yìn náà wo kódà nínú olóṣèlú ni, nínú oníṣòwò ni, kódà nínú aláàfáà tó jẹ́ pé gbéṣẹ́ Ọlọ́run. Ẹ wo gbogbo ẹni tán bá ń fi ìròyìn mùnáfìkì kan ń bò lọ́rọ̀ wọn máa ń padà ń já sí, wọ́n padà tẹ́gbẹ̀ náà ni. Má rabihati tijaratuhum, wọn ò ní padà kéré gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn náà ni, wọ́n ò padà tẹ́gbẹ̀yìn náà ni.
Wa ma kanu muhtadin.
Ọlọ́run ò ní fi wọ́n mọ̀nà lọ síbi tí wọ́n fi lè ní àkóríjà iṣẹ́ àṣeyọrí.
Mathaluhum kamathali alladhi istawqada nara.
Ọlọ́run ní àpèjúwe wọn kàmọ́sálì lẹ́sìn stawqada nara, ó dà gẹ́gẹ́ bí ẹni tó lọ dá iná ni. Falama adọ́ àti Ìgbà tí náà yẹn tàn tó kẹ́gbò.
ma hawlahu. Dhahaba Allahu binurihim.
Ọlọ́run wa mọ̀ ó pa iná mọ́lẹ̀ yẹn, ó ká mọ́lẹ̀ yẹn kúrò lẹ̀.
Wa tarakahum fi zulumatin la yubsirun.
Ọlọ́run wa fi wọ́n sínú òkùnkùn biribiri. Summun
bukumun umyun fahum la yarji'un.
Ẹ bọ́lọ̀ ṣe ń sọ̀rọ̀ mùnáfìkì bọ̀, Látara ní bókọ̀mọ́ fọ̀hún
Umuyun fahum la yarji'un.
Súnmú, wọ́n di létí.
Bukumun.
Wọ́n di lẹ́nu.
Umuyun.
Wọ́n fọ́ lójú.
Fahum la yarji'un.
Fọ̀hún la yarji'un, wọn ò lè ronú pìwàdà o. Ẹ má ràn kàn pé gbogbo ẹni tẹ́yìn náà mọ̀ mùnáfìkì, ó yá, ẹ tọ́ka pé ó ń fìgbà kan ṣe mùnáfìkì, kò ṣe mọ́.
Allah.
Súnmọ́ bókọ̀mọ́, wọ́n di létí, bókọ̀mọ́, wọ́n yọ yáyá.
Umuyun.
Wọ́n fọ́ lójú.
Fahum la yarji'un.
Wọ́n di létí tá à ń wí yẹn, wọ́n fọ́ lójú, wọ́n yọ yáyá. Kì í ṣe pé kò ní lè sọ̀rọ̀ bá ti ń sọ̀rọ̀ yìí o, àmọ́ ọ̀rọ̀ gan, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ẹ̀ ò ní yàtọ̀ síbi pé ah, ṣé lèyí sì lè lanu, ó sì lè lanu kó mọ́ sọ̀rọ̀ báyìí jáde lẹ́nu.
Allah.
Ojú ẹ̀ fọ́, ò ríran ni. Etí ẹ̀ di ògbọ́n táyé ń wí ni sún mọ́
Bukumun umuyun fahum la yarji'un.
Gbogbo ẹni ẹ bá mọ̀ mọ̀ mùnáfìkì, ó yá, ìwọ náà rò ó pé ah, ẹni báyìí olójú méjì ni, alábòsí ni, ṣèyí ṣọ̀hún ni, ó yá, sọgbà tí ò ṣe é mọ́.
Summun bukumun umuyun.
Fahum la yarji'un. Aw ka sọ yìí bí
mina samai.
Àbí ká gbọ́ ariwo kan.
Mina samai.
Ìtúsílẹ̀ kan láti sánmọ̀ tó kálẹ̀ tó gbalẹ̀ fi zulumatun wàràdùn wàbárí. Zulumatun, àwọn òkùnkùn biribiri, ó bá a sọ̀kalẹ̀. Wàràdùn, àrá tẹ̀lé àrá, ràdùn nínú àwọn Yorùbá àti Lárúbáwá, ràdùn àrá, ràdùn àrá, wàbáríkùn àti mọ̀nàmọ́ná ẹ̀ tí mọ́.
Yajaluna asabi'ahum fi adhanihim.
Tó débi pé kálukú wa ń fi ọwọ́ di etí pé ah, ariwo yìí pọ̀, mínà sọ̀rọ̀ àìkì.
Hadara al-maut.
Pé wọ́n ń sá fún kú pé ah, sọ̀rúhù rọ́kẹ́ẹ̀tì ní dùn yìí, rọ́kẹ́ẹ̀tì ní balẹ̀ yìí, mínà sọ hazara limot tí wọ́n ń sá fún kú. Wallahu muhitun bil Yakadu libariku, ẹ wo bọ́lá ẹ wo bí tọ́lọ́hún ò mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ mùnáfìkì.
kafirin. Yakadu al-barqu yakhtafu absarahum.
Yakadu libariku yakhtafu absarahum. Mọ̀nàmọ́ná tá à ń wí tí ń tàn wìrìn, yakadu yakhtafu absarahum, ó fẹ́ gba ojú lọ́wọ́ wọn.
Kullama adaa lahum mashaw fihi.
Gbogbo àti wọn bá ti rí pé mọ̀nàmọ́ná yẹn tàn wíì, mashaw fihi, ẹja sáré ni, ẹja sáré tẹ̀síwájú.
Wa idha azlama alayhim qamu.
Nígbà tó bá di pé Ọlọ́run dá òkùnkùn ẹ̀bò wọn, òkùnkùn biribiri, wọn wàá dúró, wọn kóra ró.
Walau sha'a Allahu ladhahaba bisam'ihim wa absarihim.
Ẹ ntọ́lọ́ ń pè wọ́n súnmú búkúmú ọmọyún, tó bá yẹ pé èyí tẹ́ ń rí lára wọn tó ń rò pé àwọn ń rí, àwọn ń gbọ́, àwọn ń sọ yẹn gan, Ọlọ́run tiẹ̀ lè gba gbogbo ẹ̀ pátá tí wọn ò tiẹ̀ wá ní lè fi ṣe nǹkan kan, tí wọn ò ní lè fi ṣe nǹkan kan pátápátá yányán. Inna Allaha ala kulli shay'in Ẹ wo àyà yẹn, kì í ṣe bí àyà 10, 11, 12 ń lọ bí 13 tọ́lọ́run fi sọ̀rọ̀ mùnáfìkì, ibi tí mùnáfìkì lágbára dé, ibi tọ́lọ́run kì wá lọ́dẹ tó ń pè wá sákèsí pé ká jìnnà sí ìwà nífàákù.
qadir.
Níbòmíì Ọlọ́run tún sọ yìí pé wa minan nasi man yujibuka qawluhu fil hayati dunya. Ọlọ́run ní.
Wa minan nasi man yu'jibuka qawluhu fil hayati dunya.
Ọlọ́run ní ẹ̀ tún rí nínú àwọn ènìyàn.
Man yu'jibuka qawluhu fil hayati dunya.
Àwọn tí ó de wa ó tiẹ̀ pọ̀ sọ́dọ̀ àwọn aláfa.
Allah.
Ẹni tó ṣe pé ó tó yàn bí tí wọ́n sọ pé àwọn bàbá wa.
Allahu akbar.
Àwọn bàbá wa, mùdírù wa, mùdírù wa tí ń sìn wí, ó tó mùdírù wa bí o ní wọ́n ń fi bàbá wa yẹn ń fi ń tàn yẹn náà wà wò pé ó gbà fún mi. Máa ń yọ̀ jíbúkà.
Qawluhu fil hayati dunya.
Ẹlòmíì tí ó wo àwọn ọmọ àfà tí ó wà wò pé ah, látọjú ayé bàbá yìí lẹ ti ju bàbá yìí lọ.
Allah.
Ọ̀mìnà nọ́ọ̀sì.
Man yu'jibuka qawluhu fil hayati dunya.
Ẹlòmíì yóò wò ó pé ńgbà bàbá yín ń bẹ láyé òun ò rí ṣe tó báyìí.
Wa minan nasi man yu'jibuka qawluhu fil hayati dunya.
Tí Lárúbáwá bá sọ pé yu'jibuka ẹ Ó wọnú ara wọn. Àjàbani, àjàbani lọ́dọ̀ Lárúbáwá ni pé ó wù mí. Tí mọ́sírí báwo tó bá ní má àjàbani, kò wù mí. Ṣé n tó bá wù yàn ní ó wù yàn títí ní ó wàá ṣe èèyàn léèmọ̀, ní ó ṣe èèyàn pé ha, mo ṣe mọ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n mínà nọ́ọ̀sì.
Man yu'jibuka qawluhu.
Ó nú àwọn èèyàn wà tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ ó mọ ohun ẹ̀ ṣe àǹpẹ́ ni tí ń bá ń pọ́n èèyàn, tí ń yòǹbó èèyàn, tí ń bàbàrà èèyàn, kí ni ó ṣe? Ọ̀rọ̀ yẹn ó mọ ohun èèyàn, yóò wá wú èèyàn títí títí yóò padà máa wá ṣe èèyàn léèmọ̀. Ẹ ajabu yẹn ní Yorùbá pé ajabu èèmọ̀ nìkan làwọn máa fi ń tú àjábà ní. Àjábà ní ó wù mí, má àjábà ní kò wù mí.
Wa minan nasi man yu'jibuka qawluhu fil hayati dunya.
Nínú àwọn èèyàn wà tọrọ wọn máa wù ẹ́, òun ló fẹ́ kán gbé máìkì fún òun ni ẹjẹ́ ó ṣe wá sí tó ló ti mọ̀ pé yóò pẹ́, ó ti mọ̀ pé yóò yìn ẹ́, ó ti mọ̀ pé yóò yòǹbó ẹ. Pípa tí ń sìn pẹ́ yẹn ń gbọ́ bá dẹ́yìn sọ pé ó fẹ́ràn ẹ̀pọ̀n, ó fẹ́ràn kéèyàn máa tán.
Wa minan nasi.
Kì í ṣe pé àwa náà yìí sọ fún un kò ní gbọ́.
Wa minan nasi.
Ìgbà tí mọ̀ pé ò ní gbọ́ la fi ní ká máa tán.
Man yu'jibuka qawluhu fil hayati dunya.
Ìwọ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ kó o sòdodo ọ̀rọ̀ fún tó wá rí pé sàjẹmọ́ tán yìí wà ní fáàkù ni.
Man yu'jibuka qawluhu fil hayati dunya.
Wa yushhidullaha.
Ala ma fi qalbihi.
Yóò tún máa wá fọlọ́run jẹ́rìí pé ah, bó ti rí lọ́kàn mi mò ń sọ.
Yushhidullaha ala ma fi qalbihi.
Àwọn méjì kan wọ́n jọ ṣọ̀rẹ́, wọ́n jọ bára wọn ṣe. Tàríhù eléyìí, tàríhù wà kẹ́yìn ni, tàríhù tó ṣẹlẹ̀ ni. Ìgbà tí kejì túbá, tó túbá pé ha, àwọn dára báyìí wò, wọ́n lọ lu aláwọ̀ funfun lẹ̀ Lárúbáwá, wọ́n lọ fẹ́ yàwó Lárúbáwá. Ìkànnì wọ́n fẹ́ yàwó Lárúbáwá. Bí wọ́n bá sì fẹ́ ìyàwó Lárúbáwá, ó ní owó rárá, ó ní owó rárá lówó Nàìjíríà, gbé láti 15 million, torí ó ra lé. Tó bá ra lé, ó gbogbo ohun téèyàn fi fọ́níṣọ lé yẹn pátá, gbogbo ẹ̀ ló rà. Gbogbo ohun téèyàn tò sí lé, ó tún wá fóbìnrin ní àwọn iye kan lọ́tọ̀ tí ó fi ra gbogbo ohun tó bá tẹ́ ẹ lọ́rùn pé bí mo ṣe fẹ́ to ilé mi rè. Ẹ̀yin náà wo ní Nàìjíríà wa lénìí, kéèyàn pé òun fẹ́ fẹ́ yàwó kan wá ní kó ra lẹ̀, ilẹ̀ tó fẹ́ rà yìí, ó yá kọ́ at least kọ́ two or three bedroom flat sórí ẹ̀. Two or three bedroom flat yẹn sórí ẹ̀, wá fọ́níṣọ ẹ̀, ṣé kò tí máa súnmọ́ 10 million lọ? Ẹ́ ó dáa, ó wàá ráyè àti ralẹ̀, wọ́n ti wá parí ilé yẹn. Ó yá, ẹ̀yin náà wo ilé tí wọ́n bá ń tà ní Nàìjíríà lénìí tó yẹ pé wọ́n ti parí gbogbo ẹ̀ pátá, kò sí ṣíà ń bẹ o, kò sí bẹ́ẹ̀dì ń bẹ o, kò sí fíríjì ń bẹ o, kò sí ìdáná ń bẹ, kò sábọ́ ń bẹ o. Èló léèyàn ó kó fi rà á? Èló ló súnmọ́ kéèyàn fi kó owó ra irú ilé tí wọ́n ti parí bẹ́ẹ̀, tí gbogbo nǹkan ti parí, kó o kàn gbé bẹ́ẹ̀dì, kọ́ńbọ́ọ̀dù, gbogbo ohun tó kù tó fẹ́ fi fọ́níṣọ̀ ẹ̀ ní kó gbé débẹ̀ ẹ́ kó sínú ẹ̀ ló kù. Tó bá fẹ́ wá ra gbogbo àwọn nǹkan yẹn sí, ṣé 50 million ti máa kànlẹ̀kùn?
Wa yushidu Allah ala ma fi qalbihi.
Wọ́n wá rí pé Lárúbáwá lóhun àwọn káwọn fẹ́ níyàwó, ó wá fẹ́ Lárúbáwá níyàwó, egbé wá regbé, egbèrègbè, wọn ò fẹ́ fẹ́ra wọn mọ́. Ọ̀dọ̀ tiwa sì ni ó kàn fẹ́ déédéé kọ obìnrin, kò kàn kọ́ bó ti fẹ́. Lọ́dọ̀ Lárúbáwá, tó bá kọ obìnrin, ó gbọ́dọ̀ níye tó fún tó ṣe pé ńgbà tẹ́ ẹ bá padà túká lẹ́yìn múdà tí wọ́n fi lẹ̀ yìí pé múdà tó tọ́láàkì, tó bá kọ́lẹ̀ tán, ní tí òun náà fi wá establish tí ò ní ráre, pàápàá jùlọ tó bá tún ti bímọ fún ẹ, tí ó máa fi tọ́jú ara ẹ̀, ó gbọ́dọ̀ níye kan tó fún. Ọwọ́ ẹni tá a wí yóò bá ran iye tí ó fún Lárúbáwá. Ah, ó wàá kọ́ mi, ọ̀rọ̀ bá di kóòtù. Ńgbà tọ́rọ̀ di kóòtù, ah, náà bá jọ kọ́ra wọn pé tó bá ti dé kóòtù, sọ pé ó ti fún ni. Ah, kí n sọ pé mo ti fún, kí wọ́n bá béèrè ẹ̀rí ńkọ́? Ẹ pé mo ti sọ pé mi lẹ́lẹ́rìí. Ah, ìwọ lẹ́lẹ́rìí. Ah, náà bá dé kóòtù ń tòótọ́. Ńgbà wọn dé kóòtù, ìta ń wí yìí, àwọn oníkéwú tó ń jẹ́ àgbà fànú ayé àwọn ni o, torí wọ́n mọ àlàákídú wọ̀lẹ́hìlù pé bá ti déèrè bá ti tú ni. Náà bá dé kóòtù, lóbìnrin bá gbẹ, obìnrin gbẹ́jọ́ lọ kóòtù, ó dejọ́ ìdájọ́. Ẹni tó yẹ kó o ṣe lẹ́tọ̀ọ́, ó lóun ti ṣe, èló ló ṣe? Ó lóun ṣe iye báyìí. Lóbìnrin bá káwọ́ lórí ẹ, ló bá ń wò bí èèmọ̀ pé kíni, lóbìnrin bá ń pé òun ta lẹ́lẹ́rìí pé ẹ ṣe fún? Lẹ́ni kejì bá sọ pé òun lẹ́lẹ́rìí ó fún.
Kí lẹ̀ rí? Ó lóun mọ̀ pé fún náà ni. Ń bó sì jẹ́ pé àwọn Lárúbáwá ni tí wọ́n rí ẹlòmíì tó lè búra tó lè ṣe ní ọ̀dà só búra. Ó bá ní ẹ á àwọn oníkéwu ó máa fi Kùránì búra.
Allahu akbar. Wa yushidu Allah.
Ala ma fi qalbihi. Àwọn bàbá wa Sheikh Mashood Ramadan wọ́n lẹ́yìn ó ké nǹkan mi nu tíra, èyí ó ké nǹkan mi nu Kùránì, èyí ó ké nǹkan mi nu àdìsí. Ó dìgbà tó bá ṣẹlẹ̀ báyìí lèyàn sọ pé tó ntí Kùránì ń wíre, ntàdísì ń wíre, ntáwọn àfa ń sọ sínú tíra rẹ̀. Wa yushhidullaha
ala ma fi qalbihi.
Ẹni tá à ń wí ó sì náwó wá sí kọ igi tí wọ́n fi so igi nítòótọ́, ó náwó wá sí ìkà yẹn sí mi, mo sì gbà á lọ́wọ́ ẹ̀ nítòótọ́, ń bẹ lọ́wọ́ mi dì sí o, tẹ́lẹ̀ mọ̀ pé tí mo ń sọ ó dá mi lójú ni o.
Wa yushhidu Allah.
Ó búra ńlé ẹjọ́, wọ́n gbé Kùránì fún pé kó fi búra, ó lóun búra, ó nítorí kí ni òun ò fẹ́ kí ẹni òun ṣẹ̀wọ̀n ni. Ah, ìwọ ńkọ́, ó wá kó sínú ẹ̀wọ̀n tọ́lọ́hún. Ó nígbà tó yà ló lọ gba àwẹ̀ ìbúra rọ.
Wa yushhidu Allah ala ma fi qalbihi.
Torí pé àwọn mùnáfìkì tọ́lọ́hún sọ̀rọ̀ wọn yìí kì í ṣe àwọn kèfèrí o. Mùnáfìkì kì í ṣe kèfèrí o, mùsùlùmí náà ni o. Wa minan nasi man yu'jibuka qawluhu
fil hayati dunya.
Torí kàtọ́lọ́hún wí yẹn, ànábì lọ́lọ́hún dojú ọ̀rọ̀ yẹn kọ́ o. Man yu'jibuka qawluhu fil hayati Tí ó máa pọ́n, tí ó máa sọ ọ̀rọ̀ tó ṣe yí pé tó bá dé ẹ̀yìn nǹkan míì ni ó máa sọ.
dunya. Wa yushhidu Allah ala ma fi qalbihi.
Yóò sì tún máa fi Ọlọ́run ọba ṣẹ̀rí tí ń bẹ nínú ọkàn rẹ̀ kébó ti rí lòun ń sọ.
Wa huwa aladul khisam.
Wa huwa aladul khisam. Òun ló sì burú jù, òun ló burú jù pé ẹni bí rè, èèyàn búre, ọ̀tá rẹ̀.
Wa idha tawalla
sa'a fil ardi liyufsida fiha wa yuhlika al-arsa wan nasla. Tó bá kú lọ́dọ̀ rẹ̀ yóò lọ balẹ̀ jẹ́.
Wa yuhlika al-arsa wan nasla.
Yóò bà dúkìá jẹ́, yóò bà gbogbo ìran rẹ̀, yóò bà á jẹ́.
Wallahu la yuhibbul fasad.
Àmọ́ ní ìsìn láyé tá a wà ní ìsìn, àwọn tá a wí ni wọ́n ń jẹ́ èèyàn rẹ̀ o. Gbogbo àwọn tá a wí níjọ́ wọn àná, kálukú ti mọ̀ wọ́n pé mùnáfìkì ẹ sá fún, èèyàn bú ẹ sá fún, èèyàn kéèyàn ẹ sá fún, alábòsí ẹ sá fún, oníjàmbá ẹ sá fún.
Wallahu la yuhibbul fasad.
Torí pé Ọlọ́run ò fẹ́ràn fàṣà. Àmọ́ láyé tá a wà yìí, àzàzà mọ́nù lè amúná sí ta lóhùn. Àzàzà mọ́nù lè amúná sí ta lóhùn. Gírún khalihun wadajalun wa matuhun.
Hadha zamanu li'amu nasi ta'luhu.
Bí mùnáfìkì àti nífàkù ẹni tí ń ṣe àti ìwà tí wọ́n ń hù bó ti rí níjọ́ òun àná, kálukú mọ̀ wọ́n lé èèyàn bú èèyàn kéèyàn, Kùránì ti sọ̀rọ̀ wọn. Àmọ́ láyé tá a wà yìí,
Hadha zamanu li'amu nasi ta'luhu.
Àwọn tá a wí yìí, àwọn ẹni ẹ̀kọ́, àwọn ẹni èébú, àwọn ọmọ àlejò, àwọn ọmọ àlè ẹbí, àwọn ọmọ àlè ìran. Torí pé kí ni ẹni tí àríbi tá a lè ṣí mọ́ ọmọ àlè ní, torí pé àríbi tá a lè pé mọ́, ta ní bàbá rẹ̀, ta lẹ́bí rẹ̀, ta lẹ́ni tí ń bá lọ, àárí gángan lè ámú nọ́ọ̀sì, àwọn ẹni tí èébú tọ́ sí ká máa bú. Àwọn ni wọ́n gba ayé kan lé ní o, àwọn ni wọ́n gbọ́ o. Gírùn gírùn, àwọn tó ṣe pé làákàyè wọn bíntín ni, làákàyè wọn tí wọ́n báyìí ni bí làákàyè ẹyẹ. Gírùn khaliun, àwọn tó ṣe pé torí pé mùnáfìkì ẹ nírí mùnáfìkì kó lẹ́bí kan gidi, torí àìlẹ́bí náà ní òun fẹ́ darapọ̀ mọ́tún àtòsí.
Gírùn khaliun wadajalun.
Gbogbo ẹbí ti yọ ọwọ́ nú ọ̀rọ̀ ẹ̀ pé eléyìí ṣe eléyìí ṣe ní kí eléyìí ṣe ní gidi gan téèyàn ń pè mọ́ra ni yóò máa wá wo àwọn olóhùn fẹ́ fi kúnra. Gírùn khaliun wàdájálùn wà màtúhùn, ẹni tó ṣe pé bá a pè lápọ̀dà, bá a pè lárìndìn, bá a pè ní òpònú. Gírùn khaliun
wadajalun wa màtúhùn. Gírùn khaliun wadajalun wa màtúhùn.
Fíhìl munafiku, ayé tá a wà yìí, fíhìl munafiku mahabubun wa mu'tabarun. Munafiki ṣe rí sọ̀hún ntáyé dìlé ní munafiki làwọn èèyàn wá ń gbé pọ́n.
Ńgbà tó ṣe pé àwọn eléyìí náà wọ́n jẹ́ nǹkan, ńgbà rí pé ẹ má jẹ́ àlámọ́lẹ̀ fún wọn, ẹ ṣáà jẹ́ àpè mọ́ra, bóyá ní ìran kan pé àwọn tí ń bọ̀ lọ́dọ̀ wọn, ohun tí wọ́n fẹ́ ṣe ìfẹnugún wọn, wọ́n ò ráṣìírí wọn gbọ́ lẹ́nu ẹ̀, ẹni tó yẹ kí wọ́n lé jìnnà ní wọ́n bá kó mọ́ra.
Fihi al-munafiqu mahbubun wa mu'tabarun.
Ni wọ́n bá máa nífẹ̀ẹ́ mùnáfìkì láyé òde òní, wọ́n sì mọ̀ pé mùnáfìkì ni, àmọ́ kí ni kí lè ro wọn, kí lè ro wọn? Ó ti fọ̀gá rẹ̀ lẹ̀, ó ti sákò nu ẹbí. Àwọn tí ò fẹ́ràn ẹbí yẹn wọ́n wàá fà wọ́n mọ́ra pé ẹ jẹ́ ká fi mọ̀ àṣírí ẹbí tí ń lọ nu ẹbí wọn. Ó ti fọ̀gá bí iṣẹ́ ẹ lẹ̀, ẹ jẹ́ á kó mọ́ra bóyá àtibẹ̀ mọ́ tí ń lọ bí iṣẹ́. Ó ti fà àfà rẹ̀ lẹ̀, ẹ fà mọ́ra bóyá àràṣírí àfà rẹ̀ àkú mọ́ tí ń fi ń ṣagbára láti jọ yìí. Ó ti jìnnà sáwọn ẹgbẹ́ ẹ, bóyá táwọn ẹgbẹ́ yẹn fi ń ní òkìkí jù wá lọ, bóyá màṣírí yẹn. Fíhìlì mùnáfíkù.
Mahabubun wa mu'tabarun.
Wa mu'tabarun, òun ni wọ́n máa wá, òun ni wọ́n tí máa ẹ máa wọlé, ẹ máa rọra. Wọ́n sì mọ̀ pé mùnáfìkì ni, wọ́n mọ̀ pé èèyàn bú ni, wọ́n mọ̀ pé ṣe iṣẹ́ òun ni. Fíhìlì mùnáfíkù.
Mahabubun wa mu'tabarun.
Wa mu'tabarun, òun ni wọ́n mọ̀ kàkú ni wọ́n mọ̀ kàrọ̀ ẹ̀kú.
Wa qailul haqqi bayna an-nasi makruh.
Wa qailul haqqi, ẹni tó bá wá dúró lórí òdodo, wọ́n ní olódodo yìí lẹ́ni, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run yóò ní rọ́ọ̀gì.
Allahu akbar.
Tó bá ṣe pé ẹni náà la tú sí, olódodo kì í ní ẹni, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àwọn èèyàn ni ò ti ní ní ẹni, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run yóò ní rọ́ọ̀gì. Olódodo kì í lẹ́ni, lẹ́ni lẹ́ni ó jọra wọn. Olódodo kì í lẹ́ni torí pé ń sọ òdodo, ẹnìkan ò wá ní fẹ́ dúró lára ẹ̀, torí pé tóun náà bá ti ṣe ní tí ò yẹ, yóò sòdodo ọ̀rọ̀ fún pé èyí tó ṣe yìí ò dáa.
Wa qailul haqqi bayna an-nasi makruh. Wa qailul haqqi bayna an-nasi makruh.
Wọ́n ní olódodo kò ní jẹ́ nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé kí ni ó ní kọ́ ìlò làhákì, ẹni tí ń sọ òdodo, haku haku yẹn sì ní Allahu huwa alhaku, Ọlọ́run ni ọba alhaku, ọba òdodo. Wọ́mọ̀nkẹ́rì alhakọ̀, ẹni tó bá kọ òdodo tí ń ṣe haku, fakọ̀dìkẹ́rì Allaha, Ọlọ́run ló kọ̀. Nígbà bá wá kọ ẹni Ọlọ́run kalẹ̀, báwo lọ́lọ́run ò ṣe ní ìgbà mọ́ra pé ẹni tèmi ni? Wọ́n kọ ilé
lẹ́hàkì. Bayna an-nasi makruh. Wa qailul haqqi bayna an-nasi makruh.
Ọ̀rọ̀ Ọlọ́run ò tán o síbi ẹni tí ń ṣe iṣan wàíza kílà lahu tẹ́kìláhà.
Akhadhathu al-izzatu bil-ithmi.
Tí wọ́n bá wá sọ fún un pé ah, èyí tó ń ṣe yìí ò ní lẹ́yìn, ah, èyí tó ń ṣe yìí ò ní lábọ̀, ẹnìkan ò ṣe irú ẹ̀ lánàá kó kẹ́sìn járírì, òun so irun wájú pọ̀ mọ́ tìpàkọ́, ó sì ń dàrin àwọn èèyàn méjì rú. Mùsẹ́bísẹ̀bí náà láìlá mùsẹ́bísẹ̀bí náà bẹ́ẹ̀nà zálíkà láìláha ùláì wàlá ìlàhà ùláì. Ìwọ ni òṣòrun wájú pọ̀ mọ́ tìpàkọ́, láìláha ùláì, ó jẹ́ ní àwọn ẹni ọ̀hún, wàlá ìlàhà ùláì, ó jẹ́ ní àwọn ẹni ìyín. Tán bá wá sọ fún pé wàyíza kílà
lahu ittaqillaha.
Tán bá ní ó yá bẹ̀rù Ọlọ́run, ó yá bẹ̀rù Ọlọ́run.
Akhadhathu al-izzatu bil-ithmi.
Ó sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀tànjẹ tí ń ba ipe àwọn tọ̀hún ń fẹ́ tiẹ̀, àwọn tìyín náà wọ́n ń fẹ́ tiẹ̀, nítorí pé kí ni wọ́n fẹ́ lò ó.
Akhadhathu al-izzatu bil-ithmi.
Mùnáfìkì lẹ́rìí pé tó bá yẹra níbì kan, yóò wá rí i pé àwọn tí wọ́n ń bábi tóun ti yẹra yẹn ṣọ̀tá, yóò wá tètè ṣe àfihàn pé òun ní ìfaramọ́ wọn. Ìṣe mùnáfìkì ni. Ọlọ́run fi pamọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Wọ́n ní tó o bá rẹ́ni tí ó jẹ́ àyò rẹ, ọ̀rẹ́ rẹ, Tó wá di ẹ̀ẹ̀kan náà tó yí padà, tó wá darapọ̀ máwọn tó ṣe pé kì í ṣe èèyàn rẹ, kì í ṣe ọ̀rẹ́ rẹ. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kì í ṣọ̀rẹ́ rẹ, ó wá ọgbọ́n tí ó fi wọlé sí ọ lára. Ìgbà tí ọ̀rọ̀ náà ló kú padà di clear. Wàyí zakira lahu.
Ittaqillaha akhazathu al-izzatu bil-ithmi.
Akasati wọlé izzatu bil ismi. Ìgbéraga, ìjọra ẹni lójú ní ó wá jọba sí lọ́kàn. Akasati wọlé
izzatu bil-ithmi.
Ìríra ẹni yẹn ní ó wá jọba sí i níjọba yìí pé kí ni tá a ṣe tẹ́nì kò ṣe rí? Kò sí tuntun, kò sí tuntun lábẹ́ ọ̀run, èmi nìkan kọ́. Èyí tó tiẹ̀ wá burú nínú àwọn àṣà, wọ́n wà ní ànábì kan ṣe irú ẹ̀ rí.
Allah.
Nínú àwọn àṣà burúkú, ṣe ànábì kan máa ṣe tí ò dáa? Gbogbo ẹni tẹ́ ẹ máa ń dáṣà yẹn, ànábì kan ṣe irú ẹ̀ rí, ẹ tètè lọ túbá. Ìwọ tán bá sọ létí ẹ̀ gan, kọ́kọ́ túbá kí wọ́n sọ irú ẹ̀ létí ẹ̀ pé ànábì kan ṣe irú ẹ̀ rí, nítorí pé ó ṣe ohun tí ò dáa. Wọ́n wá sọ fún mi pé èyí tí ó ń ṣe yóò dáa, ó ní ẹ wọ́n sọ di fáàrí, ànábì kan ṣe irú ẹ̀ rí ń bó.
Akhazathu al-izzatu bil-ithmi fahasbuhu jahannam.
Fahasibuhu jahannam. Ọlọ́run ni ó ti tó pé ru ẹni bẹ́ẹ̀, iná jahannama ni ó padà parí ọ̀rọ̀ rẹ̀ sí. Wàlàbí salmihad, ó burú fún níbi tí ó padà lọ tẹ́ra sí, tí ó jẹ́ ibù tẹ́ra sí fún.
Wa minan nasi man yashri nafsahu ibtigha'a mardatillah.
Ẹ tá a bá tún wọnú yẹn, a tún wọnú ọ̀rọ̀ mi. Àáfàá sọ pé izar aduwaka, izar aduwaka maratan, izar aduwaka maratan, wazar sadiqaka alfa marra.
Marra.
Ẹni tó bá rí i pé ọ̀tá rẹ̀ rèé, pé ọ̀tá ẹ̀ ní, torí pé wọ́n ní léètàlẹ̀ asdikọ́ kálẹ̀ àdá, ìbá kúkú dáa káwọn tí wọ́n sọ pé ọ̀rẹ́ làwọn, káwọn náà kúkú dàbí ọ̀tá, torí pé ọ̀tá láyùzìhírù wájíhà sọ̀dá ọkọ̀. Ọ̀tá ò ní mọ̀ pé ọ̀tá lòun sẹ́ni báyìí, kó wá lóun ẹjẹ́ ń fojú ọ̀rẹ́ hàn. Ọ̀tá òkú dúró pé ọ̀tá lòun náà ni, ọ̀rẹ́ náà sì ti mọ̀ pé ọ̀tá mi lè. Àwọn ọ̀rẹ́ náà ni ó mọ̀ ṣe pé ọ̀rẹ́ ni wá, tí wọ́n sì tún mọ̀ bọ́ ọ̀tá èèyàn ṣe.
Allahu akbar. Fal-a'da'u ma'rufuna bi'adawatihim.
Falàdá màrúfúnà bí adáwàtì. Àwọn ọ̀tá, èèyàn ti mọ̀ pé ọ̀tá wa làwọn eléyìí, ọ̀tá wa ni àwọn eléyìí. Lizalika kilat, òun ló jẹ́ kí wọ́n sọ pé nínú òwe tó jọ mọ́ àdúà bí nínú àdúà tó jọ mọ́ òwe, wọ́n ní Allahumma, àwa ń bẹ Ọlọ́run, àwa náà ń bẹ Ọlọ́run báwọn ẹni àná ti bẹ Ọlọ́run pé Allahumma, Ọlọ́run ọba o, ikfini sharra asdiqai, ṣọ́ mi níbi aburú àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ o.
Amma a'da'i.
Ó ráwọn tí mo ti mọ̀ ẹ́ láwọn ọ̀tá.
Fa'ana kafilun bihim.
Fa'ana kafilun bi wallahu alamu bi a'daikum.
Wa kafa billahi waliya.
Àwọn tẹ́ ń rò lọ́rẹ́ yẹn, àwọn tẹ́ ń rò lọ́rẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ míì ló jẹ́ pé ọ̀tá ni wọ́n, wọ́n kàn ń fi ọ̀rẹ́ hàn sí, wọ́n kàn ń fi ọ̀rẹ́ hàn síta ni ipe ọ̀rẹ́ yìí làwọn. Allahumma kfini sharra asdiqai fa'ana kafilun.
Amma a'da'i.
Amma a'da'i.
Fa'ana kafilun bihim.
Àmọ́ àwọn ọ̀tá mi, fa'ana kafilun, ṣe ńgbà tí ń rìn dìn, ọ̀tá wa lòun gbóúnjẹ lẹ̀.
Allahu akbar.
Yín wàá jókòó, yín wàá fẹ̀yìntì, yín mọ̀ pé mò ń jẹ àbó gbé nǹkan mímu lẹ̀, yín mú. Ọ̀tá wa pé bàtà yẹn kó wa irọ́ nǹkan kó nǹkan mi. Ọ̀rẹ́ gan ló lè fi gbogbo kinní ṣe kóró pe kalẹ̀ fún yàn. Àmọ́ àdá yìí.
Fa'ana kafilun bihim.
Ìsàrè àdùn wákàmọ́ra, ìsàrè àdùn wákàmọ́ra tán wàzàlì sọ̀dí kọ́kà alifamọ́ra falarubama kọ́lá bá sọ̀dí kó fàkànà àlàmọ́ bílmọ̀ dọ̀ra. Ìsàrè àdùn wákà.
Aduwaka marratan.
Wá ìṣọ́ra fún ọ̀tá.
Wahzar sadiqaka alfa marra.
Láti wá- Tó bá ṣọ́ra lọ́dọ̀ ọ̀tá lẹ́ẹ̀kan, lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún ni kó fi wá ìṣọ́ra lọ́dọ̀ rẹ̀. Fálàrúgbà máa ń kọ́ làbá sọ ní tí ń ṣẹlẹ̀ láyé nísìnyí nìyẹn o. Ọ̀rẹ́ àná ó ti di ọ̀tá lẹ́ni, yóò máa wá lọ sọ pé à ńgbà tá a jọ wà, Ń báyìí ní fi ń ṣagbára.
Allah.
Ń báyìí ní ibi tí báyìí ní máa ń lò sí.
Allah.
Ibi báyìí lọ́lọ́run fi ń bàṣírí rẹ̀. Kò ní nǹkan kan ibi tó lágbára sí rèé.
ولربما انقلب صديق
Na àlàmọ̀ bílímọ̀ dọ̀ra. Ọ̀rẹ́ lè padà di ọ̀tá. Láti fi pọ̀ rẹ̀ di ọ̀tá yẹn, yóò wá ti mọ weak point ń bolo lẹ́ sí. Èèyàn máa sọ pé Ọlọ́run, aburú ọ̀tá ni
Allahumma kifini
tó di ọ̀tẹ̀ léèyàn lórí, tó wá lọ di ọlọ́tẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó jọra wọn? Ọ̀tá, ọ̀tẹ̀, ọ̀tá,
Abqakumullah.
ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ọ̀tá. Ṣé ẹ mọ̀ pé wọ́n súnmọ́ra wọn? Tí láfùsù bá súnmọ́ra wọn, mánà náà máa ń súnmọ́ra wọn.
Allahumma.
Ẹ̀fọ́ lọ́tẹ̀ sílẹ̀ ká wòran wọn. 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 Ó yá ni, ó pẹ́ ni, ọ̀tẹ̀ àtẹ ọlọ́tẹ̀. Ọ̀tẹ̀ ni ó tẹ ọlọ́tẹ̀ pa, ẹ̀ má ṣe wàhálà. Ẹ̀fọ́ lọ́tẹ̀ sílẹ̀ ká wòran wọn.
Allah, ẹ̀fọ́ lọ́tẹ̀ sílẹ̀
Allahumma kfini ṣára àsìdìkọ́ ìsọ̀díkí tó padà di ọ̀tá lẹ́ni. Ó ti ń ṣẹlẹ̀ látàná, ó ń ṣẹlẹ̀ lẹ́ni náà, yóò tún máa ṣẹlẹ̀ lọ́la. Ó ṣẹlẹ̀ sáwọn ẹni àná, ó ń ṣẹlẹ̀ sáwọn ẹni èní, yóò tún ṣẹlẹ̀ sáwọn ẹni ọ̀la náà. Tó bá ti wá ṣẹlẹ̀, kò sí nǹkan kan ju ká sọ pé Allahumma kfini ṣára àsìdìkọ́ Ọlọ́run tó mi gba tító mi, gbà mí lẹ̀, là mí níbi aburú àwọn tí wọ́n pera wọn lọ́rẹ̀ẹ́ fún mi. Ó rí àwọn ọ̀tá.
Fana kafilun bihim.
Ọlọ́run ọba, èmi náà bó ti ṣe mí tó ti ní kí n gbọ́n, o fún mi lóye, o ti ní kí n mọ bí n ṣe yanjú ọ̀rọ̀ ara mi lórí ìṣesí wọn, lórí ìlànà wọn, lórí èrò wọn. Ó pẹ́ ni, ó yá ni, ọ̀tẹ̀ àtọlọ́tẹ̀, ọ̀tẹ̀ ni ó tẹ ọlọ́tẹ̀ pa, ẹ̀ má ṣe wàhálà, ẹ̀fọ́ lọ́tẹ̀ sílẹ̀ ká. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Allah.